Iṣẹ́ tíátà ni kò jẹ́ kí n rí ilé ọkọ gbé, àmọ́ n kò kábàámọ̀, Amina Eleha. Àgbà òṣèrébìnrin ní Adébùkọ́lá Musoba, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Amina Eleha, ti ṣàlàyé pé lára ìdojúkọ tó ń bá pàdé nídìí iṣẹ́ tíátà ni kò jẹ́ kó ń rí ilé ọkọ gbé o. Ó ní nítòótọ́ ni òun kò rí ilé ọkọ gbé, ṣùgbọ́n Elédùà bòun ní ọmọ. Amina Eleha sọ fún BBC Yorùbá pé ọkùnrin máa sọ fún wọn pé ó máa mú ìkan nínú iṣẹ́ tíátà àti òun ni o, àmọ́ mi ò kábàámọ̀ ìgbésẹ̀ tí mo gbé nítorí eré tíátà. Ìdí ni pé ọkùnrin máa ṣèlérí fún ọ wípé àwọn máa fẹ́ ọ tí o bá lè fi iṣẹ́ náà sílẹ̀, ṣùgbọ́n ìkà ni wọ́n fẹ́ ṣe fún ọ nítorí wọ́n máa padà fi ọ́ sílẹ̀ náà ní tó bá yá. Ẹni tó sọ pé ológo àná lòun fún ìgbélékè Ọlọ́run ni ọ̀rọ̀ náà já sí. Láti ìgbà tí ó ti bú mi pé ológo àná ni mí ni wọ́n ti ṣíwèé ìrántí kàn mí padà. Lẹ́yìn tó sọ̀rọ̀ yìí ni Kúnlé Afod wá mi wá sílé tí àwọn ẹlẹgbẹ́ mi sì bẹ̀rẹ̀ sí nílò mí nínú eré. Gbajúgbajà òṣèré náà tún ṣàlàyé ìdí tí àwọn òṣèré kì í dàgbà tí wọ́n fi ń kúkú àìtọ́jọ́. Ó ṣàlàyé pé tí wọ́n kò bá pè wọ́n sídìí iṣẹ́ mọ́, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dá wà nínú ilé, wọn á máa ronú nígbà tí wọn ò sí ní àárín akẹgbẹ́ wọn. Ó lè fa ẹ̀jẹ̀ ríru, èyí tí wọ́n ń pè ní àìsàn hypertension lédè olóyìnbó, tó sì lè mú rọpárọsẹ̀ bá wọn. Ó wá rọ àwọn òṣèré tí Ọlọ́run bá yọ̀ǹda fún láti máa gbére jáde lóòrèkóòrè kí wọ́n máa pe àwọn tó wà nídìí iṣẹ́ ìtẹ́lẹ̀ rí sínú iṣẹ́ wọn. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.